Hello. Hello. Yeah. This is the CD Pro Pro Promise. Aláìndé ọkàn mi.
Wọ́n á fẹ́ kí mi táyà tó fẹ́ kórè mi wú kàkì mi kan President Amandine Sanwi salute you.
General President General Amandine.
President bórúkọ ò ní rò ọ́ sá bó ní wá ọgbọ́n tó fi sí di sá.
Mo dáre 120,000.
Bẹ́ẹ̀.
Lójú lọ́dọ̀ ọkọ rẹ̀.
Bẹ́ẹ̀.
Sísìn náírà ń bò lọ́kọ rẹ̀.
Àní nínú.
A ní ní.
And a lot of stupid stuff is going on behind you.
Ìfẹ́ mu ti tútù.
God, why me?
Adé orí ọ̀kìn. Jẹtẹyẹkẹ. Ayé yín lábàá.
Ayé ọkọ lè rẹ lábàá.
Babe, ṣé gbogbo nǹkan tó kálẹ̀ yìí, èèyàn nídìí ẹ̀ náà nínú ọ̀rọ̀ love?
Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ ìjìnlẹ̀ fẹ́ mẹ́ta lọ́kọ, Ọlọ́run àdókòrò àgbẹ̀ ọ̀gá yẹn lóko, Ọlọ́run ẹgbà ọpẹ́ wa. Ọlọ́run bàbá mi ẹ̀ mà.
Emma àbí Emma?
Rárá o, Emmanuel mo fẹ́ sọ.
This calls for celebration.
A fẹ́ lójú yín. A fẹ́ yọjú yín. Ẹ bá dì rí o. A fẹ́ mójú yín jẹ.
Dúró ná, kí ni tiẹ̀ pẹ̀lú tèmi gangan náà? Sórí adé orí mi tèmi wá wá bí, ó ní rísì tèmi fi wá wá o.
Because you're beautiful.
Like this.
Sídí, kí ni gbogbo èdè tí wọ́n fa sọ́rọ̀ mi lójú bíi igi yìí náà? Kí lélẹ̀?
Irú ọ̀rọ̀ wo nu?
See, I need your help.
Kí ló fẹ́ fa mẹ́sì náà? Kí rọ́bìsì? Sẹ́ẹ̀mù kan mi ní sẹ̀rín ni.
Hey, hey, madam, ṣìkàṣìkì.
Kí ló ṣẹlẹ̀ gan?
Sídí, kí lélẹ̀?
Makeup. Makeup artist, right? Yeah, the makeup is the CD Pro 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 Max makeup.
Bring out the bride o. Ibi tí ìyàwó bá wà, jẹ́ kó máa bọ̀.
Ọtí ẹ̀dá bẹ́ẹ̀ ìgbà táwọn òbí rẹ̀ mọ̀ pé àwọn ò lè tọ́jú rẹ̀, kí náà bí ọ sáyé fún.
Kí ni rí nìta iná ìwà gbà mí lọ́dọ̀ àwọn òbí mi?
Wọ́n gba ọkọ́jú rẹ̀ yé ríbi lọ́dọ̀ wọn.
Ojú mi ò rí bi.
Mo rí bi lọ̀kọ́ fọ́.
What? Kí lélẹ̀?
Makeup ní ìyá mi. Ìyá mi kò lọ bá.
Ordinary civilians